Lúùkù orí 7, ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 18. Ó sì ṣe ní ijọ́ kejì, ó lọ sí ìlú kan tí à ń pè ní Náínì. Àwọn púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn.
Bí ó sì ti súnmọ́ ẹnu ibodè ìlú náà, sì kíyèsi, wọ́n gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀, ó sì jẹ́ opó, ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀.
Nígbà tí Olúwa sì rí i, àánú rẹ̀ ṣe é, ó sì wí fún un pé, má sọkún mọ́.
Ó sì wá, ó sì fi ọwọ́ tọ́ àgọ́ pósí náà, àwọn tí sì ń rù ú dúró jẹ́, ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde.
Ẹni tí ó kú náà sì dìde jókòó, ó bẹ̀rẹ̀ sí ohùn ifọ̀, ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́.
Ẹ̀rù sì bà gbogbo wọn, wọ́n sì yin Olúwa lógo wí pé, wòlíì ńlá dìde nínú wa, àti pé Ọlọ́run sì wà ń bá àwọn ènìyàn rẹ̀ wò ó.
Òkìkí rẹ̀ sì kàn ní gbogbo Jùdíà àti gbogbo agbègbè tí ó yí i ká. Ẹsẹ̀ tí ó parí àjọ kà á. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù sì fi sínú túbú nǹkan wọ̀nyí hàn fún Olúwa bá wa sọ̀rọ̀. Jẹ́ kọ́rọ̀ rẹ yé wa, ká sì yè nípa ọ̀rọ̀ náà. Lórúkọ Jésù Olúwa wa. Tá a bá wo ibi tí a kà yìí, mo kíyèsí pé àwọn ẹsẹ̀ kan wà. Bá a ṣe ń ka ẹ̀, a máa kà báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe láti ṣèrànlọ́wọ́ fún wa àti kí gbogbo wa ká lè jọ máa lọ papọ̀ nípa ti tẹ̀mí. Ó ní ó sì ṣe ní ijọ́ kejì, ó lọ sí ìlú kan tá à ń pè ní Náínì. Jésù ní a rí ìtàn bí Jésù ṣe jí òkú ọmọkùnrin kan tí ó jẹ́ ti opó ní ìlú Náínì. Ẹni tó yẹ pé ètò òsìnkú ọmọdé yìí ti ń lọ lọ́wọ́lọ́wọ́ kí Jésù tó débẹ̀. Níjọ́ kejì tí Jésù ṣe iṣẹ́ ìyanu kan nínú ayé ọmọ balógun ọ̀rún kan, òun náà tó ní ìṣẹ̀lẹ̀ ti obìnrin opó yìí náà ló tún wáyé. Níbi la ti kíyèsí wípé ojoojúmọ́ ni Jésù ń kiri sóore. Ilẹ̀ ọjọ́ kan ò lè mọ́ kí Jésù ó má ṣàánú fún ẹnìkan. Mo gbàládùá lónìí pé ìwọ ló jẹ́ ẹni tí ó rí àánú tòní gbà.
Àmín Jésù.
Ó fẹ́ bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí lórí kókó tí mo pè ní má sọkún mọ́. Mo sì mú àkòrí fún ọ̀rọ̀ ìyànjú mi ti tàárọ̀ yìí nínú ẹsẹ̀ 13 ìwé Lúùkù orí 7 èyí tí a ti kà. Bó tiẹ̀ jẹ́ pé ìyanu tí Jésù Olúwa ṣe nínú ìwé mímọ́ ó pọ̀, àwọn iṣẹ́ wọ̀nyí tí Jésù ṣe kìí kàn ṣe pé ó kàn ṣèèṣì, kò ṣèèṣì. Kìí ṣe wípé bọ́yọ́ kàn bọ́ sákòókò, kò bọ́ sákòókò. Ó rí bẹ́ẹ̀ torí pé ó jẹ́ láti inú ìpinnu ọkàn rẹ̀ wá ni. Torí pé Jésù jẹ́ aláàánú, Jésù jẹ́ olóore, ó jẹ́ akirisóore, ó ń ṣe dídá ara àwọn aláìsàn, ó ń rẹ àwọn tí ń sunkún, ó ń rẹ̀ wọ́n lẹ́kún. Àwọn tí ń ṣọ̀fọ̀, Jésù èèkàn bá wọn ṣọ̀fọ̀ nìkan, ṣùgbọ́n máa ń ṣe kí ni o, ó máa ń rẹ̀ wọ́n lẹ́kún. Níhìn-ín, a rí àwọn nǹkan kan ètò ẹ pé ó ṣẹlẹ̀ tó yẹ ká jọ rọra kíyèsí lọ́wọ́ àkókò kúkúrú tí mo fi fẹ́ bá wa sọ̀rọ̀. Tá a bá wo ẹsẹ̀ 13, Bíbélì jẹ́ kó yé wa pé nígbà tí Jésù rí obìnrin opó yìí, ẹsẹ̀ 12 ó sọ fún wa pé obìnrin opó yìí ọmọ kan ṣoṣo náà ló ní, ọmọ kan ṣoṣo tó wá ní òun náà ní ikú tó gbà lọ́wọ́ rẹ̀. Tá a bá pèèyàn lópó, a rí i pé kò ṣe kí ni o, kò sẹ́ni tó lè ràn lọ́wọ́ mọ́. Ọmọ kan tó tún yẹ kó tó jẹ́ ìtùnú fún, ikú tó ṣe kí ni, ikú tó pa á. Ẹ dákun, bó o ní ìbànújẹ́ yẹn ìbá tó, àti pé bó o ní ìbànújẹ́ yẹn tó níjọ́ náà kó tó di pé arẹnilẹ́kún kó tó ti dípò débẹ̀. Wọn náà láwọn ìdí kan tí ń pa ọ́ lẹ́kún. Ọ̀pọ̀lọpọ̀ tó bá dé gbangba, tó bá dójú àwọn èèyàn, yóò sojú fúrú bí ẹni pé nǹkan kan ò ṣe, ṣùgbọ́n n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa a lè sọ fún èèyàn, ṣùgbọ́n Ọlọ́run tó ń sọ fún yẹn náà yóò rẹ̀ ọ́ lẹ́kún. Àmì yín ń lẹ́ pọ̀, òòrùn sì ti mú táàpù tútù mú ni. Mọ́lọ́run yóò rẹ̀ ọ́ lẹ́kún. Ẹ gbà láàfíà Ọlọ́run lórúkọ Jésù. Ẹ̀mí kọ́kọ́ jáde kó nú ayé yín lórúkọ Jésù Olúwa wa. Now, bí Jésù ṣe ń ṣiṣẹ́ ìyanu rẹ̀, ó ń tẹ̀ síwájú, ó ń tẹ̀ síwájú, ó ń tẹ̀ síwájú, ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé pé ìdùnnú ẹnìkan ìbànújẹ́ ẹlòmíì ni, ìbànújẹ́ ẹnìkan sì ní ìdùnnú ẹlòmíì ni. Kálàyé yìí bá lè nítumọ̀ sí wa, ẹ jẹ́ á wò níbí. A ti rí i pé ní ẹsẹ̀ 12 ibi tí a kà yìí, ó ní bí ó sì ti ń súnmọ́ ẹnu bodè ìlú náà, sì kíyèsí wọ́n ń gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀, ọmọ kan ṣoṣo, kò sí míì mọ́ lẹ́yìn ẹ̀, ọmọ kan tí obìnrin opó yẹn ní náà nìyẹn. Now, ó ní ó sì jẹ́ opó, ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Wọ́n wà. Mo gbàdúrà wípé gbogbo ẹsẹ̀ gìrìgìrì sí ìbànújẹ́ àti ẹkún nílé ẹnìkọ̀ọ̀kan yín lọ́dún yìí lórúkọ Jésù, Ọlọ́run fagilé. Jésù tó ṣe àbẹ̀wò tó bọ́ sákòókò sí obìnrin opó yìí, ìbẹ̀wò tó bọ́ sákòókò yóò kàn wọ́n náà. Àwa kíyèsí Olúwa tí ó jẹ́ aláàánú àtolórí ọ̀fẹ́, gbogbo iṣẹ́ rẹ̀ kìí wọ́ kìí tẹ̀, ṣùgbọ́n máa bọ́ sí ojú ọjọ́, máa bọ́ sákòókò tó yẹ kó bọ́ sí. Lóòótọ́ bí wọ́n ti lọ rèé sin òkú ọmọ yìí, bí Olúwa bá débẹ̀ àti jí dìde, sísin tí wọ́n ṣe kò dí Olúwa lọ́wọ́ láti jí dìde, torí òkú ti Lásárù wọ́n ti sin àbíwèé sí lẹ́yìn ọjọ́ kẹrin, Olúwa débẹ̀ ó sì ṣe kíni, ó sì jí dìde. Ṣùgbọ́n Olúwa ò tí ì jẹ́ ká sìnkú. Lóòótọ́ wọ́n ti ń ṣayẹyẹ lọ́wọ́, àwọn ìgbìmọ̀ abánisọkún, àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ní àwọn yẹn oríṣiríṣi iṣẹ́ ni kálukú máa ṣe, oríṣiríṣi àwọn kan iṣẹ́ títí wọn ni kán máa bá yẹn sunkún, alábàásùn ni wọ́n sanwó fún wọn. Àwọn eléyìí wọn bẹ kán sọ débi pé bẹ́ẹ̀ nìkan bá ti gbóhùn, àwọn kan bá ti fẹ́ máa lọlẹ̀, so nípele ńpele ni, kìí ṣe àwọn ìgbìmọ̀ abánikọrin ayọ̀kọ́ o, orin ayọ̀kọ́ làwọn máa kọ, ẹkún làwọn máa sun. Ẹni ọ̀fọ̀ bá ṣẹ̀ ni làwọn eléyìí wọn máa ní wọ́n máa bá sunkún, ẹni ìbànújẹ́ bá dé bá. Mo gbàdúrà wípé àwọn ẹgbẹ́ abánisúnkún wọn ò ní ráyè lọ́dọ̀ rẹ lọ́dún yìí. Àwọn kọmitì àti ìgbìmọ̀ abánisọ̀fọ̀ wọn ò ní ráyè lọ́dọ̀ rẹ lọ́dún yìí. Déédéé ìgbà yìí, ọ̀pọ̀ àwọn èèyàn wọ̀nyí wọ́n wà yí obìnrin opó yìí ká. Ẹ dákun, sí ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Alẹ́ yọ ọmọ kan ṣoṣo tó pè ní ìbí náà nu. Ọ̀wọ́ eyín kan ọ̀kan tó ní nọ́ọ̀sì nu, ikú sì ṣe kí ni, ó sì kan.
Lọ́ba tán. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọba arẹnilẹ́kún tó ṣàbẹ̀wò síbẹ̀. Èkínní ni pé iṣẹ́ àwọn abánisúnkún tó yẹ pé ó ṣeéṣe báyìí lẹ́yìn ìgbà wọn bá sunkún tán tí wọ́n sìnkú tán tó di pé ó dúwálẹ̀ ní olóde ẹni ìbànújẹ́ ẹni tí wọ́n bá ṣọ̀fọ̀ tí wọ́n bá sunkún ní ọ̀rẹ́sẹ̀ sanwó iṣẹ́ fún wọn. Jésù wá débẹ̀. Hallelujah o. Jésù débẹ̀. Jésù ní má sọkún mọ́. Irú àwọn tó yẹ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá sunkún tán, lẹ́yìn ìgbà wọ́n bá lọ sìnkú ọmọ nǹkan làwọn ṣẹ̀ṣẹ̀ gbowó. Kí lẹ lérò pé wọ́n sọ fún Jésù náà? Wọ́n pè kí Jésù sọ́nù ṣẹ̀ṣẹ̀ gbé ẹgbẹ́ kan jàre, ṣé yóò bá sí àwọn jẹ́ ni? Mo gbàdúrà pé gbogbo ògbóná abánisunkún lọ́dún yìí lórí ayé rẹ, gbogbo ṣẹ́ wọn yóò bàjẹ́. Jésù bá ṣẹ́ wọn jẹ́ níjọ́ yìí. Ó bá ṣẹ́ wọn jẹ́. Wọ́n ti gba kọ́ńtrákì, wọ́n ti ń sunkún, wọ́n ti wà lẹ́nu ẹkún. Àṣekínní kan ìfẹ́ dákọ̀ ẹnìkan kan torí ọ̀rọ̀ ọ̀fọ̀ ní bẹ́ẹ̀ nìkan kan yín. Bí oró bí oró náà ní máa ṣe gi oró. Ìwọ gi àràbà, ó sì wá bá ọ lónìí, ó sì wá ṣe bí wọ́n ṣe ń pẹ́ báwọn oríṣiríṣi, àbí igi oró bí oró náà ni, bó sì ṣe bí mọ́ngòrò bí oró bí oró náà ni, igi oró ò ní ké nílé ẹ̀ rẹ. Bó ṣe wá lọ́dọ̀ obìnrin yìí, ọjọ́ ìbànújẹ́, ṣé ẹ ráàmù tí wọ́n bá mọ nǹkan ṣe, ẹ mọ̀ rí àwọn àfiwé, àwọn àfiwé, àwọn àfijọ́, àwọn àfiṣe. Bí wọ́n ṣe ń ṣe gbogbo èèyàn lórí ẹni nǹkan dé bá, yóò tún máa dìde jẹ̀yà ní à, ẹ bá ń dárò ọmọ mi, ẹ bá ń ṣe kò ṣe. Gbogbo bí ń ṣe ń ṣe, àṣé ọmọ náà ni ó sì á padà sí kíni, ni ó padà fi ọwọ́ pa lójú dé. Mo gbàdúrà pé Jésù tó ń rẹni lẹ́kún, tó ṣe àbẹ̀wò tó bọ́ sákòókò fún obìnrin opó yìí, yóò ṣàbẹ̀wò sáyé tiẹ̀ náà. Àwọn abánidárò kò ní nǹkan kan míì tí wọ́n lè ṣe ju pé má sunkún má lọ. Bábá kan àwọn náà wọ́n ó sunkún o. Wọ́n náà sunkún, kọ́lá àwọn ó sì ẹ̀sùn jù bẹ́ẹ̀ lọ, wọ́n bara jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ní à, ṣé lágbájá ọ̀bára jẹ́? Ọ̀nà ìdá tí ò ní bara jẹ́. Níwọ̀n bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta mẹ́rin sẹ́yìn, agbáwọn ìròyìn bíi méjì kan bí ọjọ́ kẹta síra wọn. Ọkọ̀ ó pa àwọn ọmọ ìyá mẹ́ta. Àwọn ọ̀dà pé ta lákọ̀ọ́kọ́ ọ̀dà pé àwọn eléyìí ti jáde, bẹ́ẹ̀ sì fẹ́ jáde yunifásitì ni. Mímúròyìn tí wọ́n múròyìn yẹn wá fún ìyá wọn. Kí ló ṣẹlẹ̀ sí ìyá wọn níbi bí ìyá wọn ṣe gbọ́? Ó náà lọ rè gbé poison jẹ ni. Ó náà lọ rè gbé májèlé jẹ, ọba parẹ́ pé tó kí ló kù mọ́? Kí lòun tó ń dúró ṣe? Kálukú ń sọ tí ẹnu rẹ̀ bá lórúkọ ti Jésù Kristi. Ọgbẹ́ tí ò ní ṣe é wò, Ọlọ́run ò ní gbèsù láyè láti sá ọ. Sáàrí pé n tó ṣẹlẹ̀ sóbìnrin opó yìí, ọgbẹ́ tí ò ṣe é wò ni. Ṣẹ́mọ̀ nígbà tí ọkọ rẹ̀ kú, ọmọ kan ṣoṣo tó tún jẹ́ tùnú fún ni. Gbogbo ohun tó jẹ́ tùnú fún ọ tí Sátánì ti fi ọ̀nà àrékérekè gbà láàárọ̀ lórúkọ Jésù, Ọlọ́run yóò gbà padà fún ọ. Ìtùnú obìnrin yìí, ó lọ́mọ yẹn. Ìtùnú rẹ̀ nìyẹn. Èṣù gbà á, ṣùgbọ́n Jésù gba ìtùnú yẹn padà kúrò lọ́wọ́ ikú, ó sì ṣe kí ni o, ó gbà padà fún obìnrin yẹn. Gbogbo àwọn tí ń lọ rèé bá, àmọ́ sunkún mọ́, má ṣe wá mọ́ sẹ́yìn nǹkan kan, wọ́n á lé rẹ̀ lẹ́kún, má sunkún mọ́ wọ́n ń wí. Èyí tí ń palẹ́kùn òkú ń bẹ́ẹ̀. Ẹ dákun, ṣé má sunkún mọ́ wọn sójú ọmọ kò kúkú jí. N tó lè mú kọ́mọ sunkún mọ́ òun náà ní kọ́mọ yìí ó ṣe kí ni o, kó jí, àfìgbà tí ẹni tó lè jí òkú ọmọ yẹn débẹ̀. Má sunkún mọ́ ti Jésù ọ̀fọ̀ síwọ̀ náà láàárọ̀ yìí. Mo sọ pé ibi ò ti ń sunkún kọ̀kọ̀ yẹn, Jésù sọ fún ọ láàárọ̀ yìí pé má sunkún mọ́. Ibi ò ti ń sunkún gbangba, Jésù sọ fún ọ pé má sunkún mọ́. Kéèkàn ṣe pọ́kàn gbí lẹ́nu lásán, ìṣẹ̀lẹ̀ tí ò ní jẹ́ o sunkún mọ́, ó máa ṣẹlẹ̀ sí ọ. A nígbà tí ń bọ̀ nínú jẹ́, tó bá bẹ̀rẹ̀ sí ní pọ́ lẹ́rìn. Bóyá lórí ọmọ ni, ọmọ tó yẹ pé gbogbo ìṣẹ̀lẹ̀ àti gbogbo nǹkan tí ń ṣe ní ń bọ̀ nínú jẹ́, tó wá dọmọ tí ń bẹ̀rẹ̀ sí ní múnú rẹ̀ dùn, tó bẹ̀rẹ̀ sí ní mú ayọ̀ wá. Bóyá iṣẹ́ ni, gbogbo ìgbà kí gbogbo ọ̀sá máa tòògbé, kí gbogbo ọ̀sá máa rìn dèké, bí ìgbà tí wọ́n bá pé èsì ní yọwọ́ omi ni lórí ọjà.
Bọ́ ọ bá gbìyànjú eléyìí bí aláìmọ yíó náà lọ jẹ́, bọ́ ọ bá gbogbo ẹ̀ sá dojúrú. Ó wá di pé bọ́ ọ bá ń ṣe báyìí gbogbo àwọn wọ́n wá dàbí pé ìwọ nìkan ni gbogbo yẹn wá ń wò. Gbélé ìbá ṣe kọ́dà ẹlòmíì ò tún fowó lẹ̀ pé tó lóòótọ́ ọdọ̀sẹ̀ tí ń bọ̀ kí n tó wá rajà yìí o, ṣùgbọ́n ẹ sábà ń gbowó lẹ̀. Ẹ dákun, ẹ má jẹ́ ó di pé ńgbà mo bá dé ìlérí ẹlòmíì eléyìí ń lọ tán, ẹlòmíì tó ṣe ọ̀dà àìmọ̀ ó lè tún má ó lè má fẹ́ tó ẹ tó gbà yí ẹ tó fi kún kèé ṣe tẹ́jọ́ wàá gba ọjà o. Ẹ dákun pò nínú tiẹ̀ náà ò ṣe ní dùn lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó dùn obìnrin opó yìí nínú yóò dùn wọ́n náà nínú. Nígbà tí ìtàn àti ìṣẹ̀lẹ̀ ayé èèyàn, àwọn nǹkan tó yí èèyàn ká tó bá yí padà, dandan ni kí n ti ń panilẹ́kún kó ṣe kí ni o, kó dùn ní nínú. Ọlọ́run á dùn ẹ̀ nínú. Jésù wí fún ọ láàárọ̀ yìí pé má sọkún mọ́. Nínú òfin Mósè, ó jẹ́ ohun tó lòdì fún àlùfáà Ọlọ́run láti fọwọ́ kan ohun àìmọ́, pàápàá jùlọ òkú. Ṣùgbọ́n tá a bá kíyèsí ẹsẹ̀ 14 yẹn, ẹ já wo ohun tí Bíbélì sọ. Lóòótọ́ àti kà á, ṣùgbọ́n ẹ já tún wò. Ó ní ó sì wá, ó sì fi ọwọ́ tọ́ àga pósí náà. Àwọn tí ó sì rù ú dúró jẹ́, ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Jésù Kristi ó tóbi ju òfin lọ. Kò sí sí òfin kan tó dí Jésù lọ́wọ́ láti má ṣèfẹ́ bàbá ẹ̀. Bí àwọn Farisí àti àwọn Sadusí bí wọ́n tilẹ̀ ń pe Jésù lẹ́jọ́, bí wọ́n tilẹ̀ ń sùn lébi ràn, bí wọ́n tilẹ̀ ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí ó lè mú kó pinnu wípé òun ò ṣe tẹ̀síwájú mọ́ nínú iṣẹ́ rere, èyí ò dí Jésù Kristi lọ́wọ́ láti má tẹ̀síwájú nínú iṣẹ́ rere. Jésù fi ọwọ́ tọ́ àga pósí náà. Ẹ má gbàgbé, ọ̀nà àrà lọ́lọ́run wá ń gbà, gẹ́gẹ́ bí olórin wa kan ti sọ, ọ̀nà àrà lọ́lọ́run wá ń gbà ṣiṣẹ́ rẹ̀ láyé. Arípasẹ̀ rẹ̀ lórí òkun, ó ń gun ìgbì lẹ́ṣin. Onírúurú ọ̀nà lọ́lọ́run máa ń gbà láti ṣiṣẹ́ rẹ̀. Bọ́ bá wù ú, ọkàn lè nawọ́ lásán. Ẹ má gbàgbé, ó sọ fún Mósè, ó ní kọ́kàn na ọ̀pá sí àpáta, omi ó ṣe kí ni o, omi ó tú jáde. Bọ́ bá wù ú, ó lè sọ pé ọyá fọwọ́ kàn án, yóò sì rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lásán ní ọ̀sán sómi. Ṣùgbọ́n tí obìnrin, tí ọmọkùnrin kan ṣoṣo tó jẹ́ ti obìnrin opó yìí, àfọwọ́kàn lọ́rọ̀ tiẹ̀ gbà. Wọ́n gbàdúrà wípé gbogbo ohun tó nílò ìfọwọ́kàn Ọlọ́run láyé tiẹ̀ náà tí ìyípadà ó fi ṣẹlẹ̀, Ọlọ́run á fọwọ́kàn. Kí ni ń ṣe wá láàárọ̀ ìbáyìí tá à ní dádùn àmì sí? Bọ́lọ́lọ́run ó fọwọ́ kàn tó yẹ ní fífọwọ́ kàn. Ètò yẹ kọ́lọ́run ó fọ̀n sí, yóò fọ̀n sí. Lórúkọ Jésù Kristi, ìyanu Ọlọ́run yóò sì tẹ̀ ọ́ lọ́wọ́. Kò sí ohun tí ó kan èṣù láti ronú pé ẹnìkan jáláìní tàbí aláìlólùrànlọ́wọ́ kan kó tó pariwo ẹni bẹ́ẹ̀ lẹ́kún. Sẹ́ẹ̀ ti rí báyìí? Kò sí dọ́kẹ̀sì pé táwa lè ọwọ́ àrùn lọ́wọ́. Kíni ẹni inú ẹ̀ ń dùn gan kó ṣe kí ni o, kó palẹ́kún lòun máa fẹ́. Nkẹ́sì ọ̀rá rẹ̀ kí n ṣe ń wá wò àwọn tí mo sì fẹ́ ní kí n palẹ́kún nísìn, àwọn tó yẹ pé nǹkan wọn ò lè rí nǹkan tí ọmọ tù wọ́n nú díẹ̀díẹ̀. Irọ́ o, èso èrò yùn. Ẹni tí ò ní ọ̀nà kankan tó fẹ́ gbà mọ́ sẹ́ẹ̀rẹ́ aláṣọ kan, hello, aláṣọ kan ṣoṣo fẹ́ pé kò sí míì tí ó wọ̀ mọ́, ilé èṣù máa fẹ́ gba ẹyọ kan tó ní. Ẹ ní yóò ṣe ẹ̀gbá ni, yóò gba ẹyọ kan tó ní náà nù o, ẹyọ kan náà lè sọ gbà. Wọ́n gbàdúrà wípé gbogbo ogun èyí tí máa kánni lẹ́yìn ọ̀kan lórúkọ Jésù kò ní borí ayé rẹ. Ṣùgbọ́n aláàánú ni Jésù, ẹni tó káàánú obìnrin yẹn. Ẹjẹ́ àwọn ẹsẹ̀ 13, ẹjẹ́ agbọ́n tó wí. Ó ní nígbà tí Olúwa sì rí i, àánú rẹ̀ ṣe. Bí Èṣù sì ẹ̀jẹ̀ aláìláàánú, adúpẹ́ torí pé aláàánú ni Jésù. Bí Èṣù tilẹ̀ jẹ́ aláìkáàánú obìnrin yẹn, adúpẹ́ torí pé Jésù káàánú ẹ̀.
Mo gbàdúrà wípé báwọn èèyàn ṣe ẹ̀sán láì káàánú rẹ, Jésù ó káàánú rẹ lónìí. Àánú rẹ yóò ṣe Ọlọ́run. Ẹni tá àánú rẹ bá ṣe Ọlọ́run, ẹni àánú rẹ bá ṣe Jésù, ìyípadà máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Àwọn èèyàn lè má káàánú ẹ, n tí ń nà tí ń pàwọ́ lẹ́kún, ẹ wá ẹ dákun, kí ni ń pa lẹ́kún náà? Ẹ wá wò. Hallelujah o, hallelujah o, ẹ já wòkè. Ẹ̀rẹ́ lòmíì yọ ọmọ sunkún. Ẹ pé kí ni ẹlòmíì tó bá rí ọmọ, ah, ẹnu ẹkún àgbàlagbà ọ̀dà, ọ̀rẹ́ ó sì sẹ́nu pẹ́tẹ́pẹ́tẹ́, ẹ̀rí ó sì bẹnu jẹ́, ah, yìí bọ́lá kò ní mo rí bí lágbára ṣe máa sunkún wáwù wáwù wáwù, ẹni ẹlẹ́ni sì ń banújẹ́ sì ń sunkún, òun ó sì máa fi ṣe yẹ̀yẹ́ bẹ́sù ṣe máa ṣe nù. Lórúkọ ti Jésù Kristi, ẹnu ẹkún rẹ ò ní hàn fọ́tàrí. Ní ibi tí ọ̀tá ti ṣètò ẹkún sílẹ̀ fún Ọlọ́run á pa ọ́ lẹ́rìn. So aláìláàánú ni Sátánì àti gbogbo àwọn ọmọ ogun ẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ torí pé Ọlọ́run aláàánú lọ́lọ́run wa. Ìbá jẹ́ pé Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, ikú àti ipò òkú bá jẹ́ ni ọláàánú lójú, kìí tó ṣerú obìnrin opó, ẹni tí ò lẹ́nìkankan tí ó tó jẹ́ ayọ̀ rẹ̀ mọ́, kìí tó ṣerú ọmọ obìnrin ló tó yẹ kó lọ rèé pa. Ọlọ́mọ 15 ń bẹ ńlẹ̀ kọ́ yálé tiwọn. Ọlọ́mọ ọmọ ń bẹ ńlẹ̀, àwọn ọrún bí ọmọ bí ọmọ bí kókó ọmọ bí èrù wà ń bẹ ńlẹ̀ ọ̀dọ́dọ̀ tiwọn. Ẹlẹ́yọ̀ kan ṣoṣo tó yẹ pé bọ́ bá wẹ̀yìn kò rí nǹkan kan mọ́, òun nìkan tí ó sọ sí hóòlù ayé olókù, ọ̀dọ̀ eléyìí lọ́wọ́ á lè lọ. Ṣùgbọ́n a dúpẹ́ Jésù sì ẹ̀ ti jẹ́ aláìláàánú, a dúpẹ́ torí pé a ní Jésù aláàánú, a rí Jésù onífẹ̀ẹ́, a rí Jésù ẹni tó jẹ́ wípé ọ̀rọ̀ wa kàlà. Bọ́rọ̀ obìnrin yẹn ṣe ká Jésù lábẹ́ lọ́rọ̀ tiẹ̀ náà ká Ọlọ́run la. Nítorí náà Jésù tó ṣàánú obìnrin yẹn, ó ń ṣàánú tiẹ̀ náà láàárọ̀ yìí. Mo ní ń ṣàánú tiẹ̀ náà lónìí. Nítorí náà ìwọ pàápàá fúnra rẹ jọjẹ́ mọ̀ yìí pé àánú rẹ̀ ń ṣe Jésù. Ipò tó wà tí ọ̀dà tó yẹn ń ṣe Jésù láàánú. Jésù ń wá ọ̀nà bí ó ṣe mú ẹkún rẹ tí ó mú kúrò, tí gbogbo ọ̀rọ̀ yóò wá di kíni o, tí ó dayọ̀ lórúkọ Jésù Kristi, yóò sì ṣẹlẹ̀ láìpẹ́. Ẹ jẹ́ á tún kíyèsí nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ó láṣẹ ẹ̀ lè wò mọ́ obìnrin ìlà, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ni wípé ayọ̀ kan ṣoṣo tó kù fún tó yẹ kó jẹ́ orísun òtùnú èyí tí Sátánì wá gbà. A dúpẹ́ torí pé Jésù olùdá ayọ̀ ẹni padà ó ṣàbẹ̀wò sákòókò. Ó yẹ pé ẹ tún já wò ó, ẹ tún já wò ó, ẹ já kíyèsí o. Mo ń ṣàlàyé lọ lẹ́ẹ̀kan nípa àwọn ìgbìmọ̀ abánisọkún. Mo ń gbà wọn bá sunkún dáadáa bá sìnkú ọmọ nǹkan tán ṣe nǹkan kan ni wọ́n ẹ̀sẹ̀ lọ gbowó. Nígbà Jésù ti wá jókòó ọmọ ń dìde, owó kí wọ́n gbà náà kò sówó mọ́. Lórúkọ ti Jésù Kristi, gbogbo owó àwọn ń pọ́ sí lórí ayé rẹ lọ́dún yìí, lórúkọ ti Jésù Kristi, owó yẹn ọ̀dọ́wọ́ tiwọn o. A ṣe bẹ́ẹ̀ ni ọba kú láàṣin. Wọ́n ní bá àkú lógún ọdún bá ba ẹnìkan ò lè ṣe kíni, kò lè gbéni sin. Ogun agbéniwọlẹ̀ ló yẹ kò sì ní ṣẹlẹ̀ sí ọ. Ẹ rí báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà Jésù já láàánú, ó sì jó lórí ọ̀fẹ́. Mo wá ń béèrè láàárọ̀ yìí pé kí ni ń pàwọ́ náà lẹ́kún? Bí mo ṣe ń lọ sí ẹ̀bá ìparí, mo fẹ́ wò nínú ìwé Jeremáyà. Mo fẹ́ wò nínú ìwé Jeremáyà orí 31. Ǹjẹ́ a ti gba àwọn ayọ̀ kan lọ́wọ́ tiẹ̀ náà? Tó wá jẹ́ wípé dípò kọ́ ọmọ rẹ́rìn, dípò kínú rẹ̀ ọmọ dùn, tó yẹ pé ohun ìbànújẹ́ ló wá yí ọ káàkiri. Wo ìwé Jeremáyà orí 31 ẹsẹ̀ 17, ó wí pé ìrètí sì wà ní ìgbẹ̀yìn rẹ. Mo ní ìrètí wà nígbẹ̀yìn rẹ. Li Olúwa wí, àwọn ọmọ rẹ yóò padà sí agbègbè wọn. Lórúkọ Jésù Kristi, gbogbo ọmọ tá a ti mú kúrò níbi tó yẹ kí wọ́n wà, tó yẹ pé dípò kí wọ́n jẹ́ ìdùnnú, Àti àríyọ̀, àrídunnú, àríjó, àríkẹ́, àríyọ̀ fún yín, tó wá jẹ́ pé tẹ́ ẹ bá ti rí wọn báyìí lọ́kàn yín ọ̀la kàrà lẹ́nu pé ó rí lágbájá ní tó ń bọ̀ yìí, tọ́wọ́ àmọ́ wa gọ. Mo gbàdúrà pé agbára ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹ nínú ayé wọn, yóò mú wọn padà sípò tó yẹ kí wọ́n wà lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ó ní ìrètí sì wà ní ìgbẹ̀yìn rẹ̀ bí Olúwa wí, àwọn ọmọ rẹ̀ yóò padà sí ibùgbé wọn, ibùgbé ayọ̀ tó yẹ káwọn ọmọ rẹ̀ wà, tó yẹ kí ayọ̀ rẹ̀ wà, tó yẹ kí ìdùnnú rẹ̀ wà, yóò padà síbẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí. Ọlọ́run sọ fún ọ pé má sọkún mọ́. Tó bá wòwe Lúùkù orí 8 náà ẹsẹ̀ 52, Jésù sọ ń bẹ̀ pé kí wọ́n má sọkún mọ́. Tó nítorí náà kìí sọ obìnrin opó yìí nìkan ni Jésù ń sọ fún pé kó má sọkún mọ́. Ó ń sọ fún wọn náà, ó ń sọ fún èmi náà, ó sọ fún ẹnìkọ̀ọ̀kan wa pé ká má sọkún mọ́. Gbogbo ìdí tí ń jẹ́ kó o máa sọkún lórúkọ ti Jésù Kristi, Ọlọ́run fòpin sí láàárọ̀ yìí. N ti ń pa kálukú lẹ́kún yàtọ̀ ọ̀tọ̀ o, n ti ń ba kálukú nínú jẹ́ yàtọ̀ ọ̀tọ̀ o. Ṣùgbọ́n òun yòówù tó lè wù kó jẹ́ ìbànújẹ́ àti n ti ń pa ọ́ lẹ́kún, Ọlọ́run tó pa obìnrin opó ìlẹ́rìn tó yí ẹkún rẹ̀ padà sí ayọ̀ lórúkọ Jésù Kristi, ó ṣàbẹ̀wò sọ́dọ̀ rẹ̀. Já parí ẹ̀ síbí láàárọ̀ yìí. Ìwé Ìfihàn orí 5 ẹsẹ̀ 5. Níbẹ̀ la ti rí Jòhánù, ẹni tí a mú lọ nínú ìran, ẹni tí ó wò nígbà tí ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Àwa gbé àwọn ìwé kan wá. Jòhánù wá rí pé òun ò rẹ́nìkankan tó lẹ́tọ̀ọ́ tàbí tó lágbára láti lè síwèé yìí. Jòhánù wá bẹ̀rẹ̀ sí ní sọkún, ó bẹ̀rẹ̀ sí ní sọkún, ó bẹ̀rẹ̀ sí ní sọkún. Ẹ jẹ́ á gbọ́ tẹ́sẹ̀ 5 sọ. Ó ní ọ̀kan nínú àwọn àgbà náà, ìwé Ìfihàn orí 5 ẹsẹ̀ 5, ọ̀kan nínú àwọn àgbà náà sì wí fún mi pé má sọkún mọ́. Àní mo tún wí, èmi náà wí gẹ́gẹ́ bí alàgbà lónìí pé má sọkún mọ́ lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ bí ẹkún, bí ẹkún, bí omijé, bí ìbànújẹ́, ó dópin láyé rẹ. Ó sì wí fún mi pé má sọkún mọ́, kíyèsí kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Dáfídì ti borí láti ṣí ìwé náà àti láti tú èdìdì rẹ̀ méjèèje. Kí ní pàwọ́ náà lẹ́kún? Gbogbo àwọn ìdí ẹkún yẹn, mo sọ láàárọ̀ yìí pé má sọkún mọ́. Agbára èyí tí panilẹ́rìn, tí mú omijé gbẹ kúrò lójú ẹni, tí mú kí ìdùnnú tí borí ìbànújẹ́ kó wá dé bá ní lórúkọ Jésù Kristi, ó ṣàbẹ̀wò sọ́dọ̀ rẹ lónìí, ó pàgọ́ tí ọ lónìí, ó wá jẹ́ ìpín rẹ títí láé. Nítorí náà, kí ló dé tó ní tẹrí ọkàn rẹ ba? Kí ni ń pa ọ́ lẹ́kún? Ìgbẹ̀yìn ayọ̀ wà fún ọ, ọjọ́ ayọ̀ náà sì ti dé. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́.